Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Àní pé marriage sẹ́ ìlú kan ni, kò dẹ̀ compulsory pé kó marry, àmọ́ ó compulsory pé tó o bá marry tán, àwọn jágbajàgba kan wà, àwọn ìwà kan wà tó ti ní tẹ́lẹ̀ tó ò ní lè ní nínú marriage. Àwọn ìṣe kan wà tó ti ń ṣe tẹ́lẹ̀ tó ò ní lè ṣe nínú marriage. Apart from pé èèyàn lọ sí church, ó lọ di àtúnbí, tó o bá wọnú marriage, ó ń láti di àtúnbí. Àwọn iṣẹ́ àṣetán àti iṣẹ́ akọ àṣetán àti àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ kan sílẹ̀. You cannot be in marriage and still want to live a single life. Kò possible gẹ́gẹ́ bí obìnrin. Àwọn ọ̀rẹ́ kan wà tó o máa ti ní kó tó wọnú marriage tó o lè carry wọn lọ sínú marriage, tó máa drop dandan ni, àfi tó o bá fẹ́ ní fọkànbalẹ̀ àbí tó o bá ti ready. Àwọn ìwà kan wà tó o máa wù nínú marriage tó o ní lè gbé, tó máa wù outside marriage tó marry, tó o ní lè gbé wọnú marriage. Àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ wípé wọ́n máa jẹ́ ọ̀rẹ́ ẹ̀, àwọn gan lè ti marry, ṣùgbọ́n tó bá wọnú marriage, torí kò ṣe gbogbo ẹni tó marry ló níwà a married woman, kò ṣe gbogbo ẹni tó marry ló ti kúrò níta. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà tán ti marry ṣùgbọ́n tí wọ́n ì tí kúrò níta, o ò ní lè carry wọn over lọ sínú marriage tiẹ̀, nítorí pé àwọn ọ̀rẹ́ kan wà tó o bá gbé wọn lọ sínú marriage, Ọlọ́run ọba, wàá pàpà dókó ń ta. O kò wà nínú marriage bí ẹni aláìsí ni. You cannot be in marriage I still want to practice as a single woman. Kò possible. Ìkan ló máa fọwọ́ mú. You can't eat your cake and have it. Ọ̀rẹ́ tó bá jẹ́ wípé a socialite, ọ̀rẹ́ tó yẹ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ party ló fi ṣe, ó lè carry wọn lọ sínú marriage ẹ̀. Ọ̀rẹ́ tó lójú kòkòrò, tó fi gbogbo ara ayé ẹ̀ ń raṣọ, tó ń ra bàtà, á dalé ẹrú. Ọ̀rẹ́ tó jẹ́ pé nǹkan tí ẹ ò tẹ́ lọ́rùn, kò ní tẹ́ lọ́rùn, ó máa dalé ẹrú. Ọ̀rẹ́ tó jẹ́ wípé ní time tí ọkọ ẹ bá ń dé ló máa keep ẹ, time tó kù díẹ̀ kọ́kọ́ ẹ dé kó wọnú kitchen kó lọ dáná ló máa keep ẹ lórí fóònù tẹ́ máa máa rojọ́ orí burúkú, ó lè carry wọn over wọnú marriage ẹ, marriage ẹ máa dàrú. Ọ̀rẹ́ tó jẹ́ pé time tó yẹ kó wà ní kitchen kó dáná fọ́kọ ẹ ló máa wá ẹ wá, nígbà tó yẹ kó fún ọkọ ẹ ní attention, tọkọ ẹ bá tiẹ̀ wọlé, ò tẹ̀ nímọ̀ bóyá èèyàn wọlé débi tó máa welcome ẹ. Irú àwọn ọ̀rẹ́ yẹn, o ò lè carry wọn lọ sínú marriage. Ọ̀rẹ́ tó jẹ́ pé every Saturday ló ń pè ẹ́ lọ sí party nígbà tọkọ ẹ wà lé, tó jẹ́ pé time ọkọ ẹ lọ síbi iṣẹ́ Monday to Friday, wọ́n náà lọ Saturday, Sunday tó yẹ kẹjọ rójú ara yín lẹ̀, ó tún invite ẹ lọ sí party orí burúkú, o ò lè carry ẹ lọ sí marriage. Ọ̀rẹ́ tí ò ní tẹ́ lọ́rùn, tó jẹ́ pé nǹkan tí ẹ ò tẹ́ lọ́rùn, tó jẹ́ pé nǹkan ní nǹkan ló ń wọ̀ lójú, o ò lè carry ẹ lọ sínú marriage, torí tó bá carry ẹ lọ sínú marriage, okó tí ọkọ ẹ ní lábẹ́ kò ní tẹ́ ẹ lọ́rùn, kò ní lè fi okó kékeré tó ní lábẹ́. Wọ́n ní okó téèyàn bá nínú èèyàn fi ń dóye. Tó bá carry àwọn ọ̀rẹ́ tẹjọ́ ṣorí burúkú níta lọ sínú marriage, okó tọkọ ẹ ní ò ní lè fi dó ẹ. Àwọn ọ̀rẹ́ mi wà, kì í ṣe gbogbo ọ̀rẹ́ ẹ̀ gan tó wà nílé ọkọ, bóyá tó ti marry dání, ọ̀rẹ́ mi náà ti wà nílé ọkọ, nàìmí náà wà ní ọkọ, ó lè má lè bá ṣọ̀rẹ́, torí ó lè wà nílé ọkọ kó jẹ́ pé òun fi ọkọ ẹ̀ dẹ́ngẹ́rẹ̀ ni. Ó lè wà nílé ọkọ kó kàn fi ọkọ ẹ̀ ṣe páńpẹ́ lórí ẹ̀, kó jẹ́ wípé ẹni tó ń ṣe ọkọ òbu ẹ̀ gan ìta ló wà. Irú ọ̀rẹ́ yẹn, ó ò ní lè carry ẹ̀ wọnú marriage. So gbogbo obìnrin tó bá fẹ́ wọnú marriage, ìwọ̀nba ni ọ̀rẹ́, ìwọ̀nba ni kó bá ọ̀rẹ́. In fact, kò sí nǹkan tó ní o lè bá ọ̀rẹ́ tí ò marry, because ọ̀rẹ́ mi ò marry ṣùgbọ́n ó wà responsible. Ọ̀rẹ́ mi kò dẹ́ ṣe gbogbo ọ̀rẹ́ tó marry gan ló tún lè bá ṣọ̀rẹ́ nínú marriage, torí ọ̀rẹ́ mi marry ṣùgbọ́n tó bá tún bá wọn ṣọ̀rẹ́, wọn á ba ayé ẹ̀ jẹ́, torí marriage táwọn gan ni wọ́n fi dẹ́ngẹ́rẹ̀ ni. So you cannot claim to be married kò fẹ́ wá máa live a single life. Kò possible. Tó bá mọ̀ pé o fẹ́ live single life, o fẹ́ free, má marry, má lọ sílé ọkọ. Tó bá fẹ́ carry àwọn ọ̀rẹ́ ẹ over, tó lè tó try láti lè disassociate ara ẹ from certain set of people, má lọ sínú marriage. Kò ń ṣe gbogbo àwọn ọ̀rẹ́ ló lè carry over to your marriage. Kò ń ṣe gbogbo ìwà ló lè carry over to your marriage. Àwọn ilé ẹ̀kọ́ ni, ilé atúnidá ni, gẹ́gẹ́ bí ọmọ bíbí ṣe ń tú obìnrin dá, atúnidá ni marriage. Àwọn ìwà jágbajàgba, àwọn ìwà òṣì tó ń gbé bọ̀ látọ̀dọ̀ parent ẹ, bóyá tó máa jáde tí ò ní sẹ́ni tó máa béèrè lọ́wọ́ ẹ wípé níbo ló ti ń bọ̀, o ò lè ṣe nínú marriage. O ò lè mú nǹkan tí ò ń ṣe tiẹ̀ wọlé kí ọkọ má lè béèrè pé níbo ló ti rí. Ọkọ nǹkan míì téèyàn ò lè jẹ́rìí ẹ níta. O bá ti ń lọ sínú marriage, o ní láti wu ìwà tí ọkọ lè jẹ́rìí ẹ. So ṣé rí, marriage kò ń ṣe Yàtọ̀ sí à ń lovey lovey, à ń bá wa ya, à ń bára wa yarun, à ń gbẹnu síra wa lẹ́nu. Àwọn ìwà kan wà tó o bá fẹ́ ní ìgbére àti àlàáfíà nínú ilé ọkọ, wàá drop ẹ̀ kó tó wọlé ọkọ. Àwọn ọ̀rẹ́ kan wà tó o bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ àti ìgbé, kódà kó ti marry, wàá drop wọn, ò ní carry wọn over. Ọ̀rẹ́ tó jẹ́ pé gbogbo ìgbà tí ọkọ ẹ bá ti ní time, tó bá ti nílò ẹ, ló máa ń pè ẹ́ lórí fóònù. Ọ̀rẹ́ tí ó jẹ́ pé gbogbo ìgbà ẹjọ́ wẹ́wẹ́ ni, ẹ̀ ń lo 3 hours lórí fóònù, ọkọ dẹ̀ wà nínú ilé, ó need attention ẹ̀, ó máa drop ẹ, ò lè carry ẹ̀ over sínú marriage ẹ̀. Ọ̀rẹ́ tó bá jẹ́ pé gbogbo gbèsè ayé ẹ̀ party ni, ọ̀rẹ́ tó bá jẹ́ kò sí nǹkan kan láyé tó fẹ́ add sínú ayé ẹ̀, gbogbo ìgbà tí wọ́n bá ti bá sọ̀rọ̀ báyìí, ó máa ń alter good character ẹ̀, ó máa ń ẹgbẹ́ dáadẹ́, ẹgbẹ́ burúkú ẹ̀ máa ń gbà wà rere ẹ̀ jẹ́, ó máa drop ẹ̀ ni. Nítorí ẹ̀, tó bá ti ń lọ sínú marriage ẹ̀, ṣe feasibility study rẹ dáadáa, ṣe feasibility study rẹ dáadáa, kó lè mọrú àwọn ọ̀rẹ́ tó máa carry over, kó lè mọrú àwọn ọ̀rẹ́ tó máa drop. Ṣe scale of preference ẹ, kó lè mọ irú àwọn tó wà important sí ẹ. Ṣe opportunity cost ẹ, kó lè mú àwọn tó máa forgo for another. Kò ń ṣe gbogbo nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí single, gbogbo àwọn ọ̀rẹ́, gbogbo òṣì tó ń ṣe ló máa dey carry over. You cannot be in marriage and still want to act as a single person. Wàá pick kan nínú méjèèjì ni. It's either you are married, you're there, or kò kúkú remain single, kò lè free. But kò sí obìnrin tó bá ti ní pé òun fẹ́ marry, òun fẹ́ free, o ò tí ready for marriage, o ò tí ready for marriage. Honestly, o ò tí ready fún marriage. Tó bá mọ̀ wípé báyìí o kò sí pé báyìí ni mo fẹ́ ṣe nǹkan mi nínú marriage, báyìí la ṣe máa jókòó, lájọ máa sọ, ṣá lè ṣe báyìí, torí nígbà yẹn, nǹkan tó bá ń ṣe, o ò ní wò pé ìwọ nìkan ló máa affect mọ́. Wàá wò bóyá ó máa affect partner ẹ, wàá wò bóyá ó máa affect ọmọ ẹ. So life yẹn ò ń ṣe ìwọ nìkan mọ́, o ò lè wà nìkan. Ọ̀rẹ́ tó bá máa affect ilé ẹ, o ò lè carry ẹ. Ọ̀rẹ́ tẹjọ́ ń ṣòṣì, tàkú ọ̀rọ̀ sọ, tẹjọ́ ń ṣe orí burúkú káàkiri nígbà tó wà ń ta, o ò lè carry ẹ over. O máa drop ẹ ni, because o ti marry, o ti bọ́ sí another side of life. O ti marry, o ti bọ́ sí another realm. O ti yàtọ̀ sí iyún ẹ̀, ti di àtúngún, o ti ọbẹ̀ ti di àtúnṣe. But you have a choice whether to change or to remain lórí ọwọ́ ẹ̀. O ní choice whether to go into that kind of setting tó o ti ní free or to remain láti lè live life ẹ as a single person. But you cannot be in marriage and still want to live like as a single person. It's not possible. Shabarikolo.com, èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ lọ register ń bẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit. Ẹ káàárọ̀.